Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí ọ̀ṣẹ́ púpẹ̀ láyé lókè pẹ̀. Wọ́n rí i pé mo ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olótìtọ́ àti olódodo, kí Olúwa kí ó ràn mí lọ́wọ́, àmín. Ọmọ Nàìjíríà tó tọ́ ni mi ò, tọkàntọkàn fúláàgì Nàìjíríà mo fi rán, kì í ṣe pé ìtàn ta síta mo lọ ń mú ẹ̀hẹ́n, mo kàn ní kí n bá Nàìjíríà ṣe àǹkó aṣọ lọ́jọ́ tòní. Eléyìí ní Adéjọkẹ́ fi kí wa káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Inú mi kò ń dùn ni nítorí pé ẹni ọdún tó bá ẹni tọ́dún bá bá láyé ó yẹ kó ṣọpẹ́. Ẹ ó dá mi lójú pé bí Nàìjíríà ṣe pọ̀pọ̀ ṣinṣin láti gba òmìnira ní October 1st, 1960, bẹ́ẹ̀ ni kì í ṣe ọdún yẹn náà bí mi ná, ṣùgbọ́n àwọn kan tán bí ní October 1st, ó dá mi lójú pé àwọn òbí wọn náà ti ń gbáradì tó yẹ pé wọ́n sì mọ̀ pé ọjọ́ yẹn gangan ni àwọn máa wáyé. Bí bá máa dárúkọ mí ní méjì tí mo mọ̀, ara wọn ni ọba Ètòrí Àkámọ́, Akóredé Àkámọ́, October 1st lọ́jọ́ ìbí wọn. Bákan náà ni aya ààrẹ wa lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, October 1st òun làwọn náà. Ta ni mo túmọ̀ yẹn náà? Ní ti ẹ̀rọ pé mo rántí nígbà àwọn méjì mo mọ̀ bí méjì mẹ́ta míì tí mo tún mọ̀, ṣùgbọ́n èyí tí mo mọ̀ lọ́wọ́lọ́wọ́ ni mo mọ̀. Mo wá fi lè kí gbogbo àwọn ọlọ́jọ́ bí oṣù kẹwàá pátápátá wípé happy birthday to you. Ọmọ mi kan gan Chastity in October yìí náà ní tiẹ̀. Akégbò akú ìpalẹ̀mọ́ ayọ̀ ọjọ́ ìbí, àwọn tó sì ń ṣọjọ́ ìbí lọ́wọ́lọ́wọ́ lọ́jọ́ tòní, happy birthday to you. Pàápàá jùlọ méjì tí mo ti dárúkọ yìí, ìgbà ọdún ọdún kan ni. Ẹ ṣé púpọ̀. Ẹ bá mi wá àkọ́fìdílé o. Adéjọkẹ́ yìí náà ní ọ̀rẹ́ yín, àbúrò yín lórí ètò Ká Ṣàlàyé lónìí. Ẹ̀yin kúgbà nílé ẹ̀ ń gbádùn ẹ̀ ń ṣọlidé ẹ̀ bó ti jẹ́ pàwọn wà lẹ́nu iṣẹ́ ẹ̀yin náà ló dé abẹ́ṣe wà nílé, gbogbo wa jọ máa mójútó ohun tó ṣẹlẹ̀ lóṣù tó kọjá àti lóṣù ní ìgbáradì oṣù kọkànlá àti kejìlá àti ọdún tuntun. Ẹ jẹ́ kí n fi ilé ìwọlé jàre gẹ́gẹ́ bí n tó ti fi tó wa létí láti iléeṣẹ́ ẹ̀ka ti ìjọba, Ministry of Interior, tó ti fi tó wa létí o láti ẹnu ẹni tó jẹ́ mínísítà wọn, ìyẹn Honourable Olúbùnmi Túnjí Òjó, tó tẹ̀ jáde, tó buwọ́lù, tó sì tẹ̀ jáde láti ẹnu permanent secretary, olùkọ̀wé àgbà wọn pátápátá ní ministry náà, ìyẹn Dr. Olúwatóyìn Akínládé, wípé ọjọ́ ìní pé ká fi sinmi, bó ti jẹ́ pé àná òun holiday, òun ní independent gangan, ṣùgbọ́n ní ká fi òní ìsinmi nílé. Nàìjíríà, ọjọ́ ajé nígbà tó ń pẹ́ ọjọ́ Monday, Èkó ò ní gbàgbà kú gbà o. Àwọn kan ní ṣé yẹ kó máa declare Monday? Ṣé ńgbà tó declare Monday, ṣé ẹ̀ jókòó sílé? Ṣé ẹ̀ jókòó sílé? Ẹ tiẹ̀ mọ gbóríyìn fúnjọba ìdí ẹ̀ náà. Wọn mọ̀ pé wàhálà pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, owó mọ́tò wọn kò sí kan, gbogbo náà lọ fọwọ́ rárá kẹ́ tó jáde nílé. Àwọn atún ní pé dípò tẹ́ máa tún mọ́wọ́ ọjọ́ Monday kan tó ẹkúfẹ̀ kan fi sinmi sílé. Ẹ aṣáàdúpẹ́ lọ́wọ́ ìjọba tó fún wa láǹfààní láti fojú ìní sinmi, bó jẹ́ pé àgbọ̀dọ̀ wà ń bí iṣẹ́, ṣùgbọ́n èyí náà tẹ́ wà nílé, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ mọ́ kọjá ààyè yín. Ọlùdé sì ń tẹ̀síwájú, ìgbádùn ọlùdé wọn ló ń tẹ̀síwájú ni o. Lọ́nà wo ló fi ń tẹ̀síwájú? Ẹgbẹ́ òṣìṣẹ́ ń gbáradì fún ìyanṣẹ́lódì aláìní gbèdéke. Wọ́n ti ń gbáradì lọ́lọ́kùn òjọ̀kan. Wọ́n ní pé àníṣe àwọn ò ní gbà ní ìtọ́wà ńlẹ̀ yìí, kò sọ́gbọ́n tẹ́ máa dá sí i, àwọn máa ṣe ni. Bó ṣe wá ń gbáradì ọ̀nà tó náà, bẹ́ẹ̀ náà tó ń ṣe kí náà tó ń gbìyànjú láti fa ọ̀tún Fa òsì pé ẹ gbọ́dọ̀ darapọ̀ mọ́ wa nínú ìyanṣẹ́lódì ni. Àwọn òwò náà wá ń fà lọ́tún lósì pé kan darapọ̀ mọ́ wọn, ara ọmọ ẹgbẹ́ wọn náà ni ẹ̀yàn pé Labour àti akẹgbẹ́ ẹ̀ náà TUC, Nigeria Labour Congress àti Trade Union Congress, àwọn náà ná gbọ́ǹbẹ̀rẹ̀là méjì wípé ẹgbẹ́ òṣìṣẹ́ dání, oníkálukú wọn fa tọ̀tún fa tòsì, pàápàá jùlọ àwọn ti ẹ̀ka ìtọ̀rọ̀ iléepo dé àwọn ẹ̀ka ti tepo, wọ́n di pé wọ́n lọ kàn sí àwọn èèyàn wọn pé àtàwọn tó wà ní formal àti informal sector ti oil and gas, àwọn gbọ́dọ̀ darapọ̀ mọ́ wọn. Àwọn ní formal ní informal, àwọn tó ń ṣiṣẹ́ tààràtààrà tó yẹ pé wọ́n di pé ìrọ̀ gangan náà wà lójúkò kínní. Àwọn informal ni àwọn ìsọ̀gbè, bíi pé àwọn tí wọ́n ta epo táǹkì nọ́ọ̀sù bọ́nú mọ́tò yín, páwọn yẹn wọ́n kàn láwọn jẹ́ ọmọ ẹgbẹ́ kínní, wọ́n ṣọmọ ẹgbẹ́ tààràtààrà mélòó náà bíi kọ́nà freelance, wọ́n freelance pẹ̀lú wọn ni. Wọ́n ní pé gbogbo wọn pátápátá ò ní kí wọ́n jókòó sílé ní ọjọ́ náà, nítorí pé àwọn fẹ́ rí dájú pé ìyanṣẹ́lódì aláìnígbèdéke ó fẹsẹ̀ múlẹ̀, ó fẹsẹ̀ walẹ̀ dáadáa. Wọ́n ti ń kàn sí gbogbo àwọn èèyàn lọ́lọ́kùn òjọ̀kan, àtàwọn tó ń wa mọ́tò ni o, àwọn onímọ́tò tó ń gbé epo, àtàwọn tó ń wa mọ́tò tó ń gbé afẹ́fẹ́ gáàsì, gbogbo wọn pátápátá náà ni pé kí wọ́n darapọ̀ mọ́ àwọn nínú ìyanṣẹ́lódì yìí. Wọ́n ṣàfẹ́ bájọba fà á débi pé wọ́n fà á yóò tó pẹ̀lú gbogbo ìgbésẹ̀ wọn náà. Wọ́n ní kọ́lọ́run ọba Elédùmarè kó má jẹ́ àrí dààmú, kó má jẹ́ àrí wàhálà, kó má jẹ́ kí ẹ̀mí ẹnikẹ́ni kó sọnù. Wọ́n ti gbà wá yànjú pé ká rí dájú pé ara oúnjẹ sílé, kó má ní pé àkókò yìí ni àwọn olóúnjẹ wá ní pé àkókò tó láti ṣe pé kíni, láti wá kẹsàn, láti wá kéré ọjà táwọn tà látijọ́ ọjọ́ yìí. Wọ́n ní gbogbo àwọn òṣìṣẹ́ ilé epo pátápátá, mo ti sọ lẹ́ẹ̀kan, nọ́ọ̀sù ìbá sì jẹ́ security ló ń ṣe ń bẹ̀, bóyá àbí èdè pò ń bá wọn darí ọkọ̀ wọnú ilé, bóyá ìbílẹ̀ máa gbà wọlé, ìbílẹ̀ máa gbà jáde, gbogbo wọn ní kán jókòó sílé, àti tafẹ́fẹ́ gáàsì o, àti tán tán tepo o, gbogbo wọn pátápátá ọ̀nà ni kí wọ́n jókòó sílé. Ní ètò túmọ̀ sí pé gbogbo wọn tá ń pín epo, distribution, oil and gas distributors pátápátá, àti elépo oil tó ń rọ sínú mọ́tò, gbogbo náà ni kí wọ́n jókòó sílé. Ó dáa o, ẹ jẹ́ ká wá tẹ̀síwájú nípa kíni ọ̀rọ̀ tó tún hàn dé orílẹ̀-èdè Áfíríkà lélẹ́yìí bá lọ. Ọ̀nà wo ló fi bá lọ? Wọ́n ní pé ìdìtẹ̀gbàjọba mìíràn tún wáyé. Kì í ṣe pé wá wáyé bẹ́ẹ̀ náà o. Ṣe mọ̀ pé gbogbo àná ni ó wù kí a wà nípò ọlá, nípò ọlá dára, ó sì jẹ́ ipò tí ó rẹwà. Ibo náà ti gbìyànjú eléyìí ní Burkina Faso ni o. Burkina Faso, tẹ́ ẹ bá gbàgbé, ṣé 2020 sí 2022, àwọn tó wà ń bẹ̀ ní 2020, lẹ́yìn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, 2022 ni wọ́n ti dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ìjọba tó wà ń bẹ̀. Àwọn kan náà tó wá dìde, wọ́n tún fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ wọn. Ológun náà ló fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ṣùgbọ́n ológun dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ológun, ológun mìíràn tó wá fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ológun mìíràn ní orílẹ̀-èdè Burkina Faso ní eléyìí ti wáyé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tó fi tó wa létí, wọ́n lọ́wọ́ ti tẹ àwọn tí wọ́n gbìyànjú láti dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ àwọn yìí. Bó ti jẹ́ pé kì í ṣe gbogbo wọn lọ́wọ́ tẹ̀, àwọn tán mú wọ́n ti kó wọn sí agodo, wọ́n wà ní detention. Bó ti jẹ́ pé àwọn kan ti na pápá bora nínú àwọn tí wọ́n jọ gbìyànjú láti dìtẹ̀ gba ìjọba yìí. Wọ́n ní pọ̀ ládàá àwọn, wọ́n ní gẹ́rígẹ́rí kan lè jẹ́ kán mú idà kọjá lórí òun, òun ló ń báyàn gẹ́rí kí wọ́n mú idà kọjá lórí ẹ̀, ó ní kó gbà. Ilé ló fà tó di pé wọ́n ti ya wá wọ́rọ̀ kan fi ṣàdá, wọ́n ti rá wọn mú. Orúkọ wọn gan wọ́n ṣòro ó pè díẹ̀, ṣùgbọ́n ẹ ṣáàjẹ́ gbọ́dọ̀ pé àwọn tó wà lórí àlééfà, àwọn ológun, ìjọba ológun tó wà lórí àlééfà Burkina Faso, wọ́n àṣírí tú sí wọn lọ́wọ́ pé àwọn ológun mìíràn tó fẹ́ gba ìjọba lọ́wọ́ àwọn náà, wọ́n sì ti wá rí wọn mú. Àkànná pápá bora nu wọn, rí wọn mú, ṣùgbọ́n tí wọ́n rí mú, wọ́n ní wọ́n fojú gbiná òfin ti ológun. Ìyẹn lẹ́ni ká fi tó yín létí lára àwọn ìròyìn tá a kó wá. Ìwádìí tó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú àwọn mìíràn bí wọ́n pé wọ́n ti ráyè sá kúrò ní ìlú náà, ṣùgbọ́n àti wọ́n ti sá, àmọ̀lú tán sá lọ, àtọwọ́ sì ti bà, Àwọn àti ìsọyé wọn ní pàtó tọ́rọ ni pé ìwádìí ó sì ń tẹ̀síwájú nípa ìdìtẹ̀gbàjọba náà. Lẹ́ẹ̀kan sẹ́yẹ fúnra ilé tí pé ọjọ́ kẹsàn-án, ọjọ́ 25, ọjọ́ 30 oṣù kẹsàn-án ọdún 2022 làwọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni wọ́n dìtẹ̀ gba ìjọba ní ìgbà náà lọ́wọ́ ológun kan tó wà ń bẹ̀, tó sì jẹ́ pé apani kò fẹ́ kọ́múdà kọjá lórí òun. Tó adékàfẹ́ lè tó ilé tí náà ni kó tó di pé abọ́sá gba mi ètò orílẹ̀-èdè Áfíríkà aláwọ̀ dúdú. Ìjọ ò lè tiẹ̀ gbọ́ pé lókè òkun lọ́hùn wọ́n dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ìjọba alágbádá? Ṣé wọ́n ní pé dúdú ni mo dúdú, inú mi ò dúdú? Ṣé ìwà táǹkù yìí, kí ló fà táwọn ológun fi ń dìtẹ̀ gbàjọba gangan? Ó dà tán tó bá dìtẹ̀ gbàjọba ọ̀tán, nǹkan tí àwáwí tí wọ́n ṣe tán fi gbàjọba, ṣé àwọn náà wọn kì í ṣe àlùwálọ́ ológbò àti kẹrànjẹ wọn náà ni wọ́n fi ṣe? Ẹ jẹ́ ká máa rò ó. Mo máa ń ṣàpèjúwe nǹkan ilẹ̀ Egypt nígbà tí wọ́n fẹ́ adarí wọn mọ́, àwọn civilian náà mọ̀ gbàjọba lọ́wọ́ adarí. Àwọn ológun màkọ́ná kó àdá kò mọ́ tán gbẹ̀bọ̀n sí létí pé kó kọ́ bọ̀ wípé òun ò ṣe mú kó sì gbàjọba rárá o. Ṣé a fẹ́ sọ pé torí ọ̀pọ̀lọpọ̀ tó wà nílẹ̀ Egypt aláwọ̀ funfun ni wọ́n ló ṣe ṣeé ṣe fún àwọn aráàlú láti lé ààrẹ kúrò lórí oyè? Ìyẹn ló tí ì yé mi tó fẹ́ pé gbogbo àwa tá wá láti ìlà oòrùn, ìwọ̀ oòrùn bí ìdìtẹ̀gbàjọba ní ṣáá àwọn ológun wọ́n dẹ̀ dúró kankan kan báyìí pé àwọn gbà náà ni kò sí tó máa ṣe ẹ fáwọn lọ́dún 7, ẹ fáwọn lọ́dún 3. Wọ́n yẹ pọ́dún 7 lè máa wò wọ́n ràn ọlọ́dún 3. Bí bá a ṣe ń sọ ẹ̀, Niger Republic ṣe wà lẹ́nu àti ẹ̀wà mọ̀ bóyá ebi ìjàfọ́ mẹ́kẹ́ ó ti kásẹ̀ ńlẹ̀. Bó ti jẹ́ pé ààrẹ orílẹ̀-èdè Faransé ó ti ní kí gbogbo àwọn èèyàn wọn tó wà ń bẹ̀ kí wọ́n mọ kúrò, kí wọ́n mọ bọ̀. Ìjọba náà ti kọ́ pariwo tẹ́lẹ̀ pé kí wọ́n kúrò ní orílẹ̀-èdè àwọn, ṣùgbọ́n báwọn ti ní kí wọ́n máa bọ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ ronú pé wàdà àwa aláwọ̀ dúdú dúdú ni wá, ẹ yé jẹ́ ká máa hùwà bí ẹni tí ò mọ tó ń ṣẹlẹ̀. Èyí lè ń fọ̀rọ̀ sí wọn lẹ́nu láti máa bú wa pé ọpọlọ wo tó nǹkan. Ṣé bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ẹ jẹ́ nílé agbára tí máa padà dé Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ilé agbára tí mò ń lọ kì í ṣe pé mo lọ mú nǹkan kan o, mo kàn lọ sẹ́ tọ́mì ni, mo lọ dá tọ́mì, mo lọ sẹ́mi sọ́fun torí káwọn èèyàn mi lókè láyé òde kan tó máa sọ pé ilé agbára tẹ̀ ń wọ̀ yìí náà fẹ́ wọ ọbẹ̀ o. Kì í ṣe nǹkan mìta lọ ṣe, a kàn lọ sẹ́mi sọ́fun, a sì tún tẹ àtẹ̀ à ń tẹ̀ sójú wòrán yín àwọn ìrànlọ́wọ́ tá à ń fẹ́ kẹgbẹ́ wa sórí ètò Ká Sálàyé. Ẹ kú kalẹ̀ lóde. Peter Obi bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí Tinubu ń gbé láti jẹ́ kí iṣẹ́ pọ̀ ní ìlú. Irú ìgbésẹ̀ wo ni ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu ń gbé tó fi di pé wọ́n bu ẹnu àtẹ́ lù? Kì í ṣe pé wọ́n ní tí wọ́n ń ṣe kò dáa, ṣùgbọ́n ní ọ̀nà tí wọ́n ń gbà láti fi ṣe ó kù díẹ̀ káàtó. Wọ́n bí kán ní pé ìmọ̀ràn tó mú wáyé dáa ṣùgbọ́n kò ṣeé tẹ̀lé. Òun ni ìdí tí Peter Obi tó fi ọ̀rọ̀ ẹ̀ múlẹ̀ lé lórí, tó fa ọ̀rọ̀ ẹ̀ mọ́ lẹ́sẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ àwọn oníròyìn lọ́wọ́ láti ẹnu Mr. Peter Obi, ẹni tó jẹ́ ẹni tó gbé àsíá ẹgbẹ́ òṣèlú SDP nínú SDP kọ́, Labour Party, ẹni tó gbé àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party láti díje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá gbàgbé, Labour ti darapọ̀ mọ́ àwọn ẹ̀ka ẹgbẹ́ òṣìṣẹ́ pé àwọn gbọ́dọ̀ gùn léṣe ìyanṣẹ́lódì lọ́la yìí ni. Èmi sì ń sọ pé kò ní wáyé. Ọ̀dà ó ní pé ìdí tó fi sọ bẹ́ẹ̀ ni pé nígbà tẹ́ ń lọ bá wọn pé kí wọ́n máa dáṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pé ọ̀rọ̀ ti yanjú, kò sí wàhálà, pọ́lísì ti dáa. Tẹ́ bá gbàgbé ìpéjọpọ̀ United Nations General Assembly, bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó bá àwọn èèyàn sọ̀rọ̀, táwọn kan sọ pé àwọn ń bọ̀, àwọn máa ṣe kinní kan, tó sì ń fàṣẹ lé àwọn èèyàn lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Yàtọ̀ sí yẹn, wọ́n tún ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní òkè òkun. Wọ́n sọ pé wọ́n ti gbilẹ̀ pé kán máa kó èrè oko bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn ìgbésẹ̀ lọ́lọ́kùn òjọ̀kan ìhun náà ni bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu led government, ìjọba wọn tí wọ́n gbé ìgbésẹ̀ láti rí pé nǹkan ṣẹnu re, iṣẹ́ pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi wá ní ọ̀nà tó ń gbà kọ́ ni wípé Ọ̀rọ̀ pé ká dáṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀rọ̀ fẹ́ dàbí ọ̀rọ̀ oyin, ṣúgà àti èèrà ni. Wípé tá a bá gbé nǹkan kìí kìí kalẹ̀ báyìí tó jọjú tán rí, àwa kọ́ la máa lọ pọ̀ wọ́n pé ìjọ wa dáṣẹ́ sílẹ̀. Fúnra wọn náà máa tẹkọ̀ létí pé a fẹ́ darapọ̀ mọ́ yín, a fẹ́ bá yín ṣe. Wípé gbogbo nàgànàgà tán bá káàkiri, ìyẹn kọ́ ni ó máa jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ láti wá dáṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lórí ọ̀pọ̀ oríṣiríṣi ọ̀pẹ̀rẹ̀ ni bàbá ìfikalẹ̀, ó sì yànnà náà. Ó ní pé ọ̀nà láti rí kí àwọn èèyàn wá dá iṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ohun tá a bá gbé kalẹ̀ ohun gangan ló máa jẹ́ kí wọ́n fà. Ó ṣe àpẹẹrẹ kan, ìgbésẹ̀ tí orílẹ̀‐èdè Faransé tí ó gbé, ìyẹn tí ààrẹ wọn gbé nígbà tó gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Bangladesh. Fúnra rẹ̀ ló lọ bá wọn, Emmanuel Macron fúnra rẹ̀ ló lọ bá àwọn orílẹ̀-èdè ààrẹ àwọn orílẹ̀-èdè Bangladesh pé, ah, bó lẹ ṣe ṣe, a fẹ́ darapọ̀ mọ́ yín, ọ̀nà wo lẹ gbà tó fi ń lọ báyìí? Wípé táwọn náà bá gbé nǹkan kì í fi kalẹ̀, dájúdájú wọ́n á sáré wá bá wa. Ní tó dẹ̀ máa gbé wá, ó máa wà pẹ̀lú wa, ó máa ní kò ní ní gbèdéke, ó máa dúró pẹ̀lú wa, á jẹ́ alálòpé, á jẹ́ nǹkan tó wà sustainable. Ẹ pé 2030 sustainable development goal à ń lépa, ó ló máa kọjá 2030 sustainable goal, ó ló máa bọ́ sí 2050 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ló máa lọ. Mo ti ẹ̀ lè mú mi rántí ọ̀rọ̀ kan lórí gbàgede kan tí mo wà, platform téèyàn kan ti fọwọ́ sọ ní pé wọ́n ti yàn wọ́n gẹ́gẹ́ bí kinní kan láti darapọ̀ aṣojú ní sustainable ní federal government. Mo ní ẹ dákun, gbogbo sustainable tẹ́lẹ̀ ń ṣe, ọ̀nà wo ló fi ń kan ẹsẹ̀ kùkú? A kàn ń gbọ́ ni. Èmi gan-an tí mo jó níròyìn, a kàn ń pè wá sípàdé ẹ̀ ni. Gbogbo ohun tó ń sọ ń bẹ̀ kí jẹ́ pé mi kò yé mi, ó yé mi, ó yé mi dáadáa, ṣùgbọ́n èmi ò rí bí kinní ṣe ń bọ́ sí ọ̀rọ̀ aráàlú. Wọ́n sọ ń pa poverty alleviation, wọ́n sọ ń pa water for everybody, wọ́n sọ ètò ìlera fún kinní kan, wọ́n sọ ń pa education kinní kan. Gbogbo ẹ̀ náà, tá a bá gbìyànjú láti bọ́n tán wà lẹ́ka ẹ̀ sọ̀rọ̀, wọ́n ta kété ní bí àbàtà tí ò bódò tán. Àwọn aráàlú ò mọ nǹkan tẹ́ ń ṣe. Tẹ́ bá léèyàn tó súnmọ́ wọn, ẹ jẹ́ kán darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé, kájọ yànnà lẹ́ẹ̀faralé ọ̀nà tán lè gbà láti jàǹfààní sustainable goal yìí tí àwọn aráàlú gangan ẹsẹ̀ kúkú tó máa jàǹfààní ẹ̀, ọ̀nà tí wọ́n máa gbà láti jàǹfààní ẹ̀, àǹfààní wo ló máa ṣe, ipa wo ló máa ní lórí wọn ní agbègbè wọn. Ẹ jẹ́ káwọn èèyàn mọ nǹkan tẹ́ ń ṣe nípa òyìnbó sáà ni, òyìnbó sáà ni. Ẹ tí ẹ báwọn èèyàn sọ lédè tó máa yé wọn, èdè Haúsá, èdè Yorùbá, èdè Ànàgó, gbogbo ẹ̀kẹ́ dà sí káwọn èèyàn lè mọ ọ̀nà tó máa gbà láti rí pé ìjọba yìí ó ń ṣiṣẹ́. Ẹ má gbàgbé Renew Hope lẹ́pẹ́. Ẹ jẹ́ kí ìrètí ọ̀tun èyí tí ẹ fẹ́ mú wá fún àwọn aráàlú, ẹ jẹ́ kó yé wọn ọ̀nà tó fẹ́ gbà láti fi ṣe. Ẹ mọ́ bínú, ara mi ló kàn bò máa ṣọ́ngbà tí mo tún ka ọ̀rọ̀ yẹn ni pé báyìí ló ṣe lọ. Ní báyìí o, Abiodun assures, gómìnà Abiodun ti ìpínlẹ̀ Ògùn ṣe ìlérí pé iná ọba tí kò dúró déédéé ti di àfìsẹ́yìn ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n gbìyànjú láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ọ̀rọ̀ náà ó ṣe kókó, ó ṣe pàtàkì, pàápàá jùlọ fún àtidáṣẹ́ sílẹ̀ ni àti àwọn tó ti dá iṣẹ́ sílẹ̀ láti jẹ́ kí iṣẹ́ wọn kó máa tẹ̀síwájú, kó máa gbòòrò, kán lè pa àpamọ́wọ́ ọwọ́ àtàjèrè ọjà. Látìgbà tí ọ̀rọ̀ iná tí ò ti ṣe déédéé, tó ń ṣe gèsè, tí tó ń ṣe mọ̀nàmọ́ná, táwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná náà tó ń ṣe mọ̀nàmọ́ná pẹ̀lú ẹ̀, tó ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ aládàáni ló ti wọ́n ti kó gbà wọlé. Yàtọ̀ síyẹn o, àwọn tó wá ń tiraka wípé kí lọ ra epo kí mo fi ṣe díẹ̀díẹ̀ kíní kan lóòrèkóòrè kí máa ṣe, nígbà tó ti yọ ọwọ́ ìrànlọ́wọ́ epo kúrò, oníkàlùkù apá wọn ti jábọ́. Ẹ rí, mo wọ ọkọ̀ akérò kan ni dírẹ́fà bá sọ pé ọmọ ó yà wọlé epo rẹ̀ epo ó rẹ̀ pé bẹ́ẹ̀ epo 8,000 ló ní kọ́ra. Nígbà tó wá fẹ́ máa wa ọkọ̀ jáde nílé epo, ló wá sọ fún ọmọ tó tepo fún pé ₦23,000 ló ti gbà lọ́wọ́ mi lónìí. Ní aago mélòó ni níjọ́ yẹn náà? Ẹ ó lọ sí bí aago 2 sí 3 ọ̀sán níjọ́ tí mò ń sọ yìí. Ó ní ẹ ti gba ₦23,000 lọ́wọ́ òun lónìí. Ó ní tó sì jẹ́ pé tẹ́lẹ̀ ₦24,000 ni. Mo wá wo owó tó wà lọ́wọ́ driver àti conductor ìpè ṣé ó ní 8,000 tí wọ́n rà yìí, Òun náà máa lò tí máa fi dá ìwọṣẹ́ dúró ní ọjọ́ náà. Tá bá ka gbogbo owó ọ̀hún pọ̀ gan, erógún òfin bẹ́ẹ̀ jáde mọ́. Èló ló fẹ́ kù lọ́wọ́ baálé ilé mi? Bàbá alágbájá ló ń pè ó. Kì í ṣe pé ọmọ kékeré náà méjèèjì o. Wọ́n jọ ń lo ẹ fúnra wọn, bàbá alágbájá, bàbá kinní kan, mi ìfẹ́ dárúkọ bàbá tó ń pè lórí inú mọ́tò. Ṣùgbọ́n tẹ́ bá wọjọ́ orí ẹ̀ méjèèjì, ńgbà tó bá ti lọ́nà tẹ̀ fẹ́ pín pápẹ́ wọn rẹ́pọ̀ mọ́ ní ọjọ́ náà, ṣágbèrò ní gbowó lọ́wọ́ wọn. Ẹ̀ tó ní ìyẹn mú dání, èwo ló tún gbowó? A gbàdúrà kí táyà fọ́ ọ, a sì gbàdúrà kí kò sí epo mọ́tò kò bẹ́ èrè dà. Ní báyìí, gómìnà Abíọ́dún sọ pé lọ́wọ́lọ́wọ́ táwọn wà, ipò máa rí i pé iná ọba ó dúró dé. Ẹ ṣe náà ọba ni iná mọ̀nàmọ́ná ó dúró déédéé, torí ìjọba kọ́ ló ń ṣàkóso ẹ̀ mọ́, wọ́n ti gbé fáwọn aládàáni. Ó yẹ pé ìjọba náà ló ṣe ń kówó sórí ẹ̀. Ipò máa dájú pé ó dúró déédéé láti rí i pé iṣẹ́ ó pọ̀ ní ìlú lọ́pọ̀ yanturu. Ọ̀nà tó wọ́n fẹ́ gbà láti fi ṣe òun ni wọn ò fi bẹ́ẹ̀ yànnàná ẹ̀ fún wa ipe kó dojú. Wọ́n kàn sọ pé irregular power supply is adequately tackled, it will forestall the high rate of unemployment and insecurity. Tó bá ti mójútó àìníṣẹ́, ó dẹ̀hun àfìsẹ́yìn tẹ́gùn faṣọ ọ̀rọ̀ tẹ́gùn fi aṣọ ọ̀rọ̀ ààbò tó mẹ́ẹ̀ akásẹ̀ ńlẹ̀. Wọ́n tán sọ fún wa nìyẹn. Mo wá fẹ́ fi ṣe eléyìí jẹ́ fún iṣẹ́ aráàlú eléyìí, mo fẹ́ fi jẹ́ fún gómìnà. Tó bá yẹ pé wọ́n sí nídìí móhùnmáwòrán, àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, mo mọ ọ̀pọ̀lọpọ̀ wọn. Bó ṣe jẹ́ pé lọ́wọ́ tá a wà yìí, àti takété síra wa, torí kó má dàbí pọ̀rọ̀ míì tá à ń sọ káwọn nípa ọmọ lágbájá, ó dà pé wọ́n ló lọ ta ló lóbó. Àwa súnmọ́ aráàlú ju ìkankan nínú gbẹ̀yìn tẹ̀ wá nù ìjọba lọ. Wọ́n ní pé kò sí ọ̀nà ní ìpínlẹ̀ Ògùn. Tẹ́ bá lọ Yewa, tẹ́ bá lọ Ifọ̀, tẹ́ bá Ifọ̀, mo fẹ́ mú wá sí àmì làwọn owó dé Mòwe, Ìbàfò, ó ti yé yín ni. Tẹ́ bá ní kẹ́ wá lọ sọ́nà ìbònà Ọ̀dẹ́dá, wọ́n wá tún ibi tó wá sọ dé agbègbè kan mi tí a mórúkọ agbègbè wọn, mo ṣáà ń pè é níbi kẹ́ńtà yẹn láti máa yà wọlé kájà lọ sọ́nà Abẹ́òkúta, ibi kẹ́ńtà yẹn láti máa yà wọlé. Ṣe é rí i? Mo gbà kan tí máa lọ sí ọ̀nà ìbò tẹ̀lé pé wọ́n ní gọ́tà, ṣùgbọ́n títí ṣì débẹ̀. Ẹgbẹ́ ilé bàbá wa tó ti dolóògbé ń sìn, ẹgbẹ́ ibẹ̀ la máa gbà wọlé. Tẹ́ bá wọnú wọnú lọ, ẹ rí pé gbogbo ọ̀nà yìí tẹ́lẹ̀ onímọ́tò máa wa mọ́tò fáńdá ni, ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi lè gbé mọ́tò mi lọ sí àwọn agbègbè kan níbẹ̀ yẹn mọ́. Kí ni nǹkan tí àwọn aráàlú ń sọ? Wọ́n ní bàbá, iná dúró déédéé, ọ̀rọ̀ ààbò dúró déédéé, okòwò dúró déédéé. Wọ́n ní kò sí òpópónà kankan. Ṣó dàbí pé ẹ̀ tí ẹ̀ fọwọ́ kan òpópónà kankan? Ẹ Ìjẹ̀bú ti wá ń bì náà bákan náà ni. Ẹ yẹwo rí kókó, Ẹ̀gbá Central kò rí ọ̀nà bákan náà tún níbo àwọn Ìjẹ̀bú náà bákan náà lọ́mọ ṣe sórí. Ẹ dákun, èwo lẹ fẹ́ mú lọ́kọ́? Ẹ ti mọ̀ pé a fẹ́ mọ́rọ̀ ọ̀nà, ẹ tún mú kàn míì kún kọ́tẹ̀ rí pé lẹ́yìn ayé bàbá wa gómìnà Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún nípínlẹ̀ Ògùn, àwọn iná ọba òdùó dédé, òpópónà náà báyìí wọ́n tẹ̀síwájú nípa àwọn iṣẹ́ àkànṣe. Àbóṣèlú lẹ fi ń ṣe ni. Ẹ dákun, ẹ jẹ́ ká ro tu aráàlú nípa òpópónà. Ọ̀nà tó rò pé bóyá pé agbádùn ní pé tá a bá ra a bá ti wọnú Abẹ́òkúta lọ sẹkítẹ́rìàtì, ẹ mọ àwọn ọ̀nà yẹn, tá a lọ sí Awásíláfẹ́ wá ń bí, ẹ ṣe mọ àwọn ọ̀nà tí wọ́n ti ṣe tán ti ṣojú ẹ̀. A lọ sí ìyànà mọ́ṣúárì, ibẹ̀ náà, gbogbo àwọn agbègbè yẹn bí tá a rí pé kí èmi ò wọnú wọnú o láwọn àwọn títì ẹ̀ tó mọ Abẹ́òkúta tá à ń sọ yìí, wọ́n á ti mọ̀ bí tá a ti ń ta ìtòkú, ó ti yé yín, gbogbo bẹ̀ yẹn náà ló kàn ṣe díẹ̀. Wọ́n tẹ́ bá ti ń wọnú wọnú báyìí, Ọ̀yọ́ lẹ́wà tó. Gómìnà Abíọ́dún, Ọlọ́run bá fún yín ṣe, ṣùgbọ́n mo fi ṣe aráàlú jẹ́ fún yín. Kò sí, ẹ mọ̀ pé yín gan mọ̀ pé kò sí òpópónà, torí ńgbà tí ọ̀rọ̀ ìbò ń bọ̀, lẹ sáré kó katakata lọ sáwọn agbègbè kan. Ẹ ṣàgbìyànjú, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ṣe eré kó dára lọ́wọ́lọ́wọ́ tá a wà, káwọn èèyàn lè sọ pé káwí lè wí nípa ti Dàpọ̀ Abíọ́dún pé ó ṣéwọ̀n tó lè ṣe. Ẹ jẹ́ ń délé agbára tí n bá padà dé, ká ṣàlàyé sí tẹ̀síwájú. Ẹ̀kú kalẹ̀ lọ́dẹ.
Mo ní kí n sáré narùn díẹ̀, kí n garùn lọ sí tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Róòmù yẹn, ní orílẹ̀-èdè Italy, ní ìlú Róòmù, orílẹ̀-èdè Italy ní ìlú Róòmù. Ní ẹ̀yìn òrẹ́yìn, ìkan lára ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ọmọ ìlú Róòmù tó gba igi lọ́wọ́ tó sì fi lù pa ní ojú títì, tí wọ́n àwọn èèyàn sì ń fi fóònù tó fi ń rìkọ́, tó fi ń yà báyìí, wọ́n sì ti ń pín káàkiri àgbáńlá ayé. Ẹ̀yìn òrẹ́yìn, ọmọkùnrin ó mọ̀ rí ìdájọ́ gbà o. Bó tilẹ̀ jẹ́ pé ẹni tó ti kú ó ti kú ná, ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè Italy wọ́n gbégbèsè, wọ́n sì dá ọ̀gbẹ́ni Filippo Falazzo, wọ́n rán ní ẹ̀wọ̀n ọdún 24 látàrí ikú pípa tó pa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé ní Italy tí orúkọ rẹ̀ ń jẹ́ kínájẹ́ tó ń jẹ́ Alika. Ní ọdún tó kọjá ní ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé ní báyìí báyìí wọ́n ti dá ẹjọ́ kú fún arákùnrin Filippo Falazzo èyí tó ṣekú pa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú wọn. Wọ́n ti dájọ́ fún un. Ìṣẹ̀lẹ̀ ibi náà ṣẹlẹ̀ ní ọjọ́ 22 oṣù keje ọdún 2022, ọdún kan lé báyìí náà ni. Nígbà tí fọ́nrán yìí jáde, àwọn agbófinró ìlú náà wọ́n lọ mú ọ̀gbẹ́ni tí ó lu Àlèkà yìí tó títí tẹ̀mí fi bọ́ lọ́wọ́ ẹ̀, tó ti pé wọ́n mú, wọ́n sì gbé lọ ilé ẹjọ́. Ẹ̀yìn rẹ̀ yìí wọ́n ti dájọ́. Bó tilẹ̀ jẹ́ pé ẹni tó ti kú ti kú tòótọ́ kí mo ṣe sọ ṣáájú, ṣùgbọ́n ìdájọ́ òdodo gbẹ̀yìn ó tẹ̀yìn wá. 24 years kì í ṣọmọdé ọdún. Tó bá lò ó ní, tó bá pọ̀ mọ́ 50 years ní ló wọ ọbẹ̀ ni, ajáde 74 tó bá máa fi jáde. Ẹ̀wọ̀n lóyìnbó dàjà ẹ̀wọ̀n Nàìjíríà, èwo ló dà? Èwo lẹ́gbàá ládùúrà kẹ́ lọ nínú ẹ̀? Kó ṣe ò ṣe irú Ekweremadu sì tó ń ṣe kinní ní orílẹ̀-èdè Britain, ṣó lè padà sórílẹ̀-èdè Nàìjíríà kó sọ pé òun tó fẹ́ gbégbá àbò mọ́? Kò lè ṣeé ṣe mọ́. Ẹ lọ́bẹ̀ lọ ìbò rí, ó kàn lè jẹ́ àbá àṣàlẹ̀ fún èèyàn kan ni. Tó bá sì tún hàn dé jù pé ọ̀gbẹ́ni bó jẹ́ àbá ẹ tó jẹ́ àbá àṣàlẹ̀ fún gan, wọn ní dìbò fún. Táwọn èèyàn bá tó fẹ́ kọjú oró sí i, àtẹ̀wọ̀n Nàìjíríà, àtẹ̀wọ̀n lókè òkun, Ọlọ́run má jà sí kankan. Bí ìjẹ́ pé nípa àwọn ẹ̀wọ̀n political prison kan wà bí political prison, wọ́n fi ọwọ́ ọlá gbáyàn lójú nítorí pé àwọn náà wà nípò ìjọba, wọ́n wá rí ẹ gẹ́gẹ́ bí alátakò àwọn. Gbogbo èèyàn kọ́ ló máa gbajúgbajà bíi olóògbé Gani Fáwẹ́hìnmí o. Gbogbo èèyàn kọ́ o. Gbogbo èèyàn kọ́ ló máa gbajúgbajà bíi Fẹ́mi Ransome Kuti o. Látìgbà gbogbo èèyàn kọ́ ló máa gbajúgbajà bíi wọn. Látìgbà táwọn ajìjàgbara àgbà náà ti lọ, ta lẹ rí nínú ọ̀tọ́ jọ ń jáde káàkiri ńgbà yẹn tó tún ṣe takuntakun bíi tiwọn mọ́? Oníkálukú ò jà fẹ́tọ̀ èèyàn kankan mọ́, ń jà fẹ́tọ̀ ara ẹ̀ ni. Àwọn tá à ń sọ ẹ̀, Ọlọ́run níjà fẹ́ wọn jura o. Àtẹ̀mí àtẹ̀yìn ànírógun ẹ̀wọ̀n, káwọn náà fọwọ́ síbi tí ọwọ́ ń gbé. Ọmọkùnrin olú ọmọ olú àlè kápá látàrí gẹ́gẹ́ bí ìròyìn tó jáde ńgbà náà, wọ́n ní ó polówó tó ń tà fún girlfriend Philippo, àbí kí ló ló ń jẹ́ Falazo yìí. Lórí Falazo bá tan náà lẹ̀ pé nígà òṣèkéne kan, bó ṣe gba kùmọ̀ àbí igi tó wà lọ́wọ́ ọmọkùnrin yìí ló bá dáàbò gbìgbìgbì, ó dẹ́ lùlùlù tẹ̀mí fún. Nígbà táwọn medic máa débẹ̀, gbígbé tó máa nígbà tó máa gbé hospital, brought in dead ní BID ló bá dé. Ó tẹ̀ ẹ́ tó lẹ́kọ̀ọ́ pa dúpẹ́ wípé ìdájọ́ òdodo ó wá. Àbíkẹ́ Dábírí ó wá gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbé lókè òkun nímọ̀ràn pé kán rí dájú pé àwọn rin ìrìn tí ó tọ́, àwọn ṣe iṣẹ́ tí ó tọ́, wọn ò ṣiṣẹ́ tó máa ní pé wọ́n ń yẹ ọwọ́ wọn wò àbí wọ́n wádìí wọn. Kọ́ má ṣiṣẹ́ òkùnkùn, kọ́ má ṣiṣẹ́ tó máa ba orílẹ̀-èdè Nàìjíríà lórúkọ àti lójú jẹ́. Kọ́ ni pé iṣẹ́ táwọn ń ṣe, iṣẹ́ tí ó ní ọwọ́ òfin nínú ni, kì í ṣe tó tàpá sí òfin orílẹ̀-èdè kí orílẹ̀-èdè tí wọ́n wà. Ó wá tún kí àwọn òṣìṣẹ́ wọn ẹni tó wà ní òṣìṣẹ́ Nàìjíríà tó ń ṣojú ìjọba lórílẹ̀-èdè Italy lọ́hùn, embassy wa ni o, pé àti diaspora ni o, àti gbogbo àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, pé wọ́n kí wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun. Wọ́n sin ọmọkùnrin dé ẹ̀wọ̀n 24 years ní ẹni tó ṣekú pa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹlẹ́ẹ̀kan sí, ọlọ́ọ̀bẹ Elédùmarè àbá pẹ̀tù sí agbáládùra pọ̀, ọlọ́ọ̀bá àbá rọ àwọn ẹbí tí ọmọkùnrin tó fi sílẹ̀ láyé, á sì bá wa tún jẹ́ kí ibi tó bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀ Lẹ́yìn tọmọkùnrin jáde láyé, Ọlọ́run á bá bòróró ìtura síbẹ̀. Eléyìí ni máa fi lọ tí mo padà sí ìpínlẹ̀ Èkó látàrí kíni ọ̀rọ̀ tí àwọn tó ń tajà ṣẹlẹ̀, àwọn ọlọ́jà yìí mi kò tẹ̀ gbọ́dọ̀ máa sọ tí bá ní àpá iṣẹ́ àwọn tí wọ́n tajà ní ṣọ́ọ̀bù nínú ọjà ni mò ń sọ o. Ṣẹlẹ̀ àwọn kan wà tó yẹ pé àwọn ganan ní ọjà. Ṣẹlẹ̀ àwọn tó gba ṣọ́ọ̀bù nínú ọjà gan, wọ́n ń bẹ̀ wọ́n ni anẹ́jọ́ nítorí ọlọ́run, tó bá ti rí kọ́sítọ́mà, bá mi mú wá, mo ṣèlérí fún ẹ, máa fún ẹ ní nǹkan báyìí. Wọ́n ti jágbà lójú títì tán. Ṣẹ̀wá láwọn tí ẹ̀ka ìta tó wá ń sọ yìí, ìpínlẹ̀ Èkó kọjú ọ̀rọ̀ sí àwọn ọlọ́jà tó fi òpópónà ọkọ̀ reluwé ṣe ọjà. Ẹ kèmí à ń ta bá bẹ́ràn wí ká bẹ́ràn wí, ẹ̀yin tẹ́ ń bá wọn rà á, ẹ̀yin náà kankan náà ní àtẹni tó tà tí wọ́n bá rí yòó dúró wájú àwọn lójú lópòpónà reluwé, wọn ò ní dúró ń bẹ̀ mọ́. Ó nígbà kan tí mo gba Agége kọjá níbi agbègbè Pen Cinema yẹn, tí mo gba bẹ̀ kọjá ni mo rí tó mọ́ láwú. Kí ló ṣẹlẹ̀? Ṣọ́kògùnjà ni àbí kíní? Bí tí wọ́n mi wọ́n mọ̀ sọ jáde náà wá ní àwọn task force ni wọ́n ti lé gbogbo wọn tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ pé kinní kan gbọ́dọ̀ dúró ń bẹ̀. Mo wá wò pé tán bá lé wọn kúrò níbí, àwa tá à ń kọjá, wọ́n ní àbí ti reluwé tó fẹ́ bẹ̀rẹ̀ ni. Mo tún wá gbàgbé pé kò tí ì bẹ̀rẹ̀ ní àwọn ọ̀nà ti Àgbàdo ṣàpàtìrawọ́ ẹ̀bẹ̀ sí wọn gómìnà pé dákun, ẹgbẹ́ gbìyànjú, àwọn tó ń gbé ní Àgbàdo, mo fẹ́ sọ pé pọ̀jà àwọn tó ń gbé nípínlẹ̀ Èkó lọ. Tí bíi méjì reluwé irú ìtọ́nà Mile 2 sí Marina yìí tó bá bẹ̀rẹ̀ ní Àgbàdo ń bí, ẹ kó méjì sọ́nà bí àbí mẹ́ta, ó jẹ́ pé bóyá wákàtí mẹ́ta mẹ́ta èèyàn máa rí wò. Ẹ gbìyànjú ẹ, ẹ rí pé àwọn aráàlú wọn á ṣe àdúrà débi pé láti Àgbàdo ẹ mọ́ àjọ wọn ní báyìí o, wọ́n ti kọjú oró sí wọn pé kí gbogbo wọn pátápátá kán kúrò ní ojú ọ̀nà nítorí pé ọkọ̀ reluwé oníná ẹ pé kíní tiẹ̀ iná ló ń lò, pé ó ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Bàbá yìí lọ ṣe àbẹ̀wò sí ibùdókọ̀ ìtàn kọ́ sí Agége. Ibẹ̀ ló ti rí i pé kí ló wáá dé? Ìjọba àpapọ̀ ṣe títí wọn, wọ́n pọ́n lé kúrò ojú títì, wọ́n ṣe gbogbo ẹ̀ síbẹ̀, ẹ tún kúrò, ẹ tún sọ̀kalẹ̀ sí àárín gbùngbùn yẹn. Tẹ́ bá ní wọ́n yẹn ṣe àwọn ọjọ́ ọkọ̀ ojú ọ̀nà ojú ọkọ̀ ojú irin sìn bíi pé èèyàn fẹ́ gun bíríìjì ni wọ́n ṣe tó wọlé láwọn agbègbè kan, wọ́n tún gbé kan sókè róróró, òun náà tún jẹ́ bíríìjì fún àwọn ọkọ̀ ilẹ̀. Síbẹ̀ àwọn èèyàn sọ wá bí tán wẹ́ pé wọ́n máa dúró sẹ́gbẹ̀ẹ́ ibì kan láti máa tajà. Bọ́n bá ta súwìtì, wọ́n máa ta búrọ́ọ̀ṣì àbí wọ́n máa ta nǹkan míì. Oríṣiríṣi làwọn èèyàn ṣáà ń tà lẹ́gbẹ̀ẹ́ títì. Àwọn tó ń tọrọ owó gan bìbà. Tẹ́ bá tẹ̀ dé ibi Agége ọjà, ibi ọjà lọ́sọ́nà tó tàbí móbì náà ń pè ní. Ẹ wò mí mọ nǹkan tẹ́ fẹ́ kó débẹ̀ tó fẹ́ tán tí ó lè ká àwọn tí wọ́n ń tọrọ, àwọn málàbí tó ń dúró síbẹ̀ tí wọ́n ń tọrọ. Mi mọ̀, wọ́n rò pé ṣèbí ìjọba làwọn kó àwọn arábì lọ sí ibì kan ni, wọ́n pèsè ibì kan sílẹ̀ fún wọn. Ṣé wọ́n àwọn eléyìí sá láti ibẹ̀ ni àbí bò ló ṣe jẹ́? Ìyẹn lèmi ò mọ, ẹ mọ̀ wádìí. Ṣùgbọ́n báyìí báyìí, ìjọba ìpínlẹ̀ Èkó ti kọjú ọ̀rọ̀ pé àwọn ò fẹ́ ẹnikẹ́ni ní ojú ọ̀nà reluwé yìí mọ́, nítorí pé ó ṣe ewu fún ẹni tó ń tajà àtẹni tó ń rajà ní ìgbà tí àwọn bá bẹ̀rẹ̀, tí ọkọ̀ reluwé wa tó bá bẹ̀rẹ̀, pàápàá jùlọ torí bí wọ́n ṣe ṣe títí ẹ̀ ó yàtọ̀. Eléyìí ń ṣe à ń kéèdú sínú ọkọ̀ ojú irin, kì í ṣe ọkọ̀ ojú irin eléèdú ni eléyìí. Ayára bí àṣá, ẹ jẹ́ ń lọ bẹ́ẹ̀, ayára bí àṣá òun lélẹ̀. Ẹ pé fèrè tó bá ṣe báyìí, Ọlọ́run má jẹ́ àtúmọ̀ dáràn. Wọ́n bá dẹ̀ máa ṣẹlẹ̀ ń sìn, orúkọ gómìnà, orúkọ ìjọba náà máa pariwo. Ẹgbẹ́ òṣèlú APC ò gbádùn sẹ́ẹ̀, wọ́n fẹ́ yanjú wa tán ni. Tó bá ti gbé sí wọn létí báyìí náà, kan náà bá tún gbà á, bá gbé parí. Ẹ wò ó, ẹ ṣáà jẹ́ ká ara dé mọ́ níbẹ̀. Wọ́n fọ rere sí o, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tó tọ́, wọ́n ní ká kúrò níbẹ̀. Ṣùgbọ́n ìjọba tẹ́ bá ní kán kúrò níbẹ̀, ibo àyẹ̀wò lẹ ti pèsè sílẹ̀ fún wọn láti lọ́ọ́ máa tajà? Wọ́n ní pé ṣọ́ọ̀bù tẹ́ tí wọ́n ń kọ́, àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ wọn tó gbà á mọ́, wọ́n ti gbé fún developer. Ńgbà tó máa parí ẹ̀, developer ń bèlè fún ọdún 5, ọdún 10 lọ́wọ́ ẹni tó fẹ́ gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀. Developer fẹ́, ó yáwó báǹkì ni, ó fẹ́ kówó jọ pápápá kó dá padà sí báǹkì. Lẹ́yìn tó bá gbà bẹ́ẹ̀, ẹ̀ tó bá dẹ̀ wí ni kẹ́ máa ta, ẹ̀ bá ta, ẹ̀ bá máa ta, kò kàn wọ́n. Ǹjẹ́ ìjọba, ìgbésẹ̀ wo lẹ́yìn gbé láti rí pọ̀ǹtẹ́ nìkan kúrò ní kí ṣe pa ní pé ibi tó ń dúró sí tajà dáa o, Ṣùgbọ́n ẹ bá wa gbìyànjú kí ọ̀rọ̀ àìníṣe ọ̀pọ̀lọpọ̀ tó ń tajà lójú títì gan kì í ṣe pé òwú bẹ́ẹ̀ o, kì í ṣe pé òwú bẹ́ẹ̀. Ohun tó báyìí dé náà ni ohun tó fà á òun náà ló ní kí wọ́n bọ́ síbẹ̀ kán máa ta. Ẹ̀tí wá ní kán kúrò ńbẹ̀ náà sí bó ṣe pé a máa ń sọ pé ewu ni, ó léwu gidigidi. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà mi àti sọ lórí ètò rí wípé mọ́tò lọ yà báwọn míì, ẹ wo bí orí ẹlòmíì, ẹ wo káṣá máa dé mọ́. Àwọn tó ti ń kiri ọjà nínú lójú pópó nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, àánú wọn máa ń ṣe mí. Wọ́n á ru gbogbo ẹ̀ sórí báyìí bàtì. Èèyàn kan tó wá ra omi kò tún ní ju owó lẹ̀. Ńgbọ́ ẹ̀pọ̀n náà ní pé tẹ́ bá fún wọn lówó tí mọ́tò bá fi lè sún báyìí, á gbowó yín lọ, wọ́n á tún gbé nǹkan tẹ́ rà lọ́wọ́ wọn lọ. Nànà bá kọ́kọ́ gba ohun tí wọ́n fẹ́ rà dání ná, wọ́n á ní kó lọ wá chéǹjì wá káwọn tó fún ní owó. Èmi àtúnkó chéǹjì wá, ó lè jẹ́ wọ́n lè ti fi sẹ́lótéèpù lẹ 20 ẹ̀ pé ₦200 sí àti ₦100 kọ́lọ̀ wọn fẹ́ jọra wọn. Ó lè jẹ́ pé ₦100 lápá ọ̀tún, 200 lápá òsì, wọ́n ti fi sẹ́lótéèpù lẹ̀, wọ́n wá kó sáàrin 400, òun lè wà lẹ́yìn kí èmi wà lókè. Tá bá ti nà sí báyìí, èmi nǹkan ₦100 ló rà tí mọ́tò sún síwájú, akàndé pé ah, kí lówó tó kó fún mi, ₦100 ló fún mi ní àbí ₦200, bóyá fẹ́ sanwó mọ́tò ní wàhálà tún ṣẹlẹ̀. Gbogbo wa náà la àní lọ́wọ́ tá a dì sẹ́rù, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ nǹkan tíjọba wí, ẹ jẹ́ àfojú pópó lẹ̀. Ẹ̀yin tí ẹ sì ojú pópó ọkọ̀ ojú iná sọ ń sìn, ẹ̀yin tó sì jẹ́ pé ẹnìkan kúrò ní ibi tí wọ́n ti ń tajà lójú irin, ibo lẹ pèsè sílẹ̀ fún wọn láti tajà? Ẹ dákun, ẹ má jẹ́ ebi ó pa wá, ẹ má jẹ́ ebi ó pa aráàlú kú, ẹ ṣàánú wa. Ọlọ́run á fún yín ṣe o. Àwa náà ń ṣàtìlẹ́yìn, à ń polówó fúnjọba, à ń polówó fún aráàlú. Ẹ má gbàgbé pé polówó ọjà yín náà wá sí orí ètò Ká Sálàyé. Ṣé mo wí tèmi? Mo gbìyànjú tèmi ní abala tẹ́lẹ̀. Alákòókò bá mi dọ́rẹ̀ẹ́, èmi náà ṣe pápápá ni torí ẹni ọjọ́ ìsinmi kémi náà ti lọ lé kí n lọ fara ro ẹbí kó tó di pa tó máa mú ti ajé gbọ́ ní ọjọ́ mìíràn. Ní báyìí o, ẹ jẹ́ kí n délé agodo mi lọ́lé agbára lọ́wọ́ tí mo wáyé. Mo fẹ́ délé agodo láti lọ ṣe kí ni, láti lọ gbé wá sójú wòran yín. 09057012081 lójú òpó tẹ̀lé gbàdọ́dọ̀ èmi Adéjọkẹ́ lórí nǹkan tá a sọ báyìí ni, tàbí ẹ fẹ́ gbé polówó ọjà wá. Tẹ bá pè mí tí mi ò bá gbé, ẹ dákun, kì í ṣàfojúdi, ọwọ́ lè kún, ipá lè kún mi gbà náà, ṣùgbọ́n dá mi lójú pé tẹ́ ẹ bá fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, màá mọ kúnkùndún ìdí tẹ́ fi pè mí gan. Kì í ṣe pé à ń gbádùn yín. Tẹ́ bá ń gbádùn wa, ẹ gbé polówó ọjà wa, ẹ gbé iṣẹ́ wá fún wa, yẹn la fẹ́ mọ̀ pé ẹ̀ ń gbádùn wa ní tòótọ́. Tí bá padà dé, ògbólógbòó oṣù tó kọjá, ògbólógbòó oṣù tá a wà yìí, ògbólógbòó ọdún tó kọjá, ògbólógbòó ọdún tí a wà yìí, àwọn amẹ́nubà díẹ̀ lára àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan tó ti ṣẹ̀ nínú oṣù tó kọjá, tó sì jẹ́ pé a tún ń garùn pé ó ṣeé ṣe kó tún fara hàn nínú oṣù yìí, tàbí kí a kàn mẹ́nu bà á kárí pé àrírú ẹ̀ mọ́, tàbí ká pé a máa fi ìjábọ̀ èyí tó ṣẹlẹ̀ lóṣù tó kọjá, àfijábọ̀ fún yín pé tó gẹ́gẹ́ bíi tí àlèkà tán pa ní orílẹ̀-èdè Italy nínú ọdún 2022, tá a sì tún fi já yín, tá a fi jábọ̀ fún yín báyìí pé ẹni tó ṣekú pa o, Palazzo, wọ́n ti ní kó lọ fi ẹ̀wọ̀n ọdún 24 gbára. Ìyẹn ní tá a máa pẹ̀kẹ́lù tí máa padà dé. Ẹ bá wọn àkàn fìdílé, ẹ má gbé kúrò ń bẹ́ẹ̀ o. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú, ètò ní Ká Ṣàlàyé. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Gẹ́gẹ́ bí mo ti sọ kí n tó lọ sílé agodo, mo ní nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́lù lábala ilé oníṣe pẹ̀lú díẹ̀ nínú àwọn ìṣẹ̀lẹ̀ tó lápẹẹrẹ nínú oṣù kẹsàn-án. Kákàn fi sáré rọra wa létí torí wọ́n ní pé bí ọmọdé bá ṣubú àwò wájú, bágbàlagbà bá ṣubú àwò ẹ̀yìn wò. Ó nídìí tọmọdé fi ń wo wájú, tágbàlagbà sì ti fi ń wo ẹ̀yìn. Ṣùgbọ́n lórí ètò Ká Ṣàlàyé, àwa máa pa méjèèjì pọ̀ nítorí ọmọdé ni wá, àláyà akẹ́bọ̀jẹ bàbá ìṣòwò àwòwájú bí tá a bọ̀rọ̀ dé ní inú oṣù tó kọjá àti ìgbésẹ̀ tí a fẹ́ gbé nínú oṣù kẹwàá yìí, àtàwa ẹ̀tẹ̀yìn aráàlú àti ìjọba. A máa pín sí ìsọ̀rí mẹ́ta. A ní pé ìpayà èyí tí ó ń wáyé nípa ìkáyàsókè àti ìpayà lórí ọ̀rọ̀ ààbò, ìyẹn concern about security, àsọ lórí ètò wa Ní ọ̀sẹ̀ tó kọjá, ní oṣù tó kọjá, ètò ìṣèjọba, ìyẹn governance, àti pàápàá ètò ní ọ̀rọ̀ nípa political landscape, bí àwọn olóṣèlú wa ṣe ń ṣe, bí ọ̀rọ̀ òṣèlú wa ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Díẹ̀ nínú ẹ̀ akọ̀mú ní ṣókí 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 ni, nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní kò sẹ́ni tọ́rọ̀ yóò kàn. Ẹ̀yẹ́ mọ̀ fi orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yẹ́ mọ̀ fi ẹ̀yẹ́ mọ̀ ṣe àpẹẹrẹ bíi pé òun àti orílẹ̀-èdè Amẹ́ríkà ìjọ kan náà jọ gba òmìnira. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan wà tó yẹ ká fi wọ́n ṣe àwòkọ́ṣe tó dára, bí àpẹẹrẹ, fún àpẹẹrẹ ń sọ nígbà kan tó bá yẹ bá lò lọ Denmark, ẹni kí ló ń lọ Denmark, bá lò lọ Dublin, ẹni bó ló ń jẹ́ Dublin. Ṣùgbọ́n sìn ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ ń fẹ́ lọ bẹ̀, ló mọ̀ ń ya lọ bẹ̀, bó yẹ pé wọ́n mú ọjà láti orílẹ̀-èdè kan sí òmíràn ni. Ṣùgbọ́n lónìí àsí níbì kan náà. Ẹ wá wo Italy, wọ́n fi fọ́nrán kan ní kópẹ́kópẹ́ yìí, àní pé àwáyé Nàìjíríà ni aláàníjọba, ìjọba wa yóò dáa, flood ló gbàwé yẹn lọ yìí, ṣé lè ṣe kinní kan yìí? Ṣùgbọ́n flood tó ń gbàwé yẹn lọ, ẹ̀yin tẹ̀ ń dà tí omi ń ya ilé yín, báwo lẹ ṣe ń ṣe ọ̀rọ̀ pé à ń kólẹ̀ kó dọ̀tí? Ibẹ̀ kọ́ là ń lọ báyìí. Ẹ jẹ́ kí n kọ́ gba bí ìwọlé nípa nǹkan tá a fẹ́ yẹ̀ wò torí àkókò. Ìkíní, nínú oṣù tó kọjá, àwọn 21 head of agencies ti Federal Capital Authority òní wọ́n jáwèé gbélé ẹ̀ fún. Ta ló jáwèé gbélé ẹ̀ fún wọn? Mínísítà náà ni ló kéde ẹ̀ wípé gbogbo ẹ̀yin èèyàn báyìí, adarí 21 heads of parastatals agencies and government companies tó wà ní abẹ́ àkóso Federal Capital Territory Authority, wọ́n ní kí gbogbo wọn kí wọ́n lọ rọ́kúnlé. Ẹni tó jẹ́ akọ̀wé adarí ọ̀rọ̀ ìròyìn, ẹ̀ka ìròyìn fún mínísítà, ìyẹn Anthony Ogunlẹ́yẹ, òun ló fi tó àwọn oníròyìn létí nígbà tí tọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ jáde, tó gbé tá gba àtẹ̀jíṣẹ́ jẹ̀bẹ̀tẹ̀ kọ́kọ́ gbé wa lọ pé 21 tán bó la ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n mínísítà ní ẹ fọkànbalẹ̀, ní kò pẹ́ kò pẹ́ ẹ máa rí i. Ẹ tẹ́ bá fẹ́ gbàgbé, ẹ ká rán wa létí díẹ̀. Mínísítà ìmútẹ̀ fẹ́ gbìyànjú láti ìgbà tí Àbújá tó ti bẹ̀rẹ̀. Nyesom Wike ni mínísítà kejì tó wá láti southern part of Nigeria. Ẹni tó kọ́kọ́ wá láti southern part dàbí Yorùbá ni kóun tó wá wá lẹ́yìn tí ẹni àkọ́kọ́ tó ti wá láti south tó ti wá ààrẹ gúúsù orílẹ̀-èdè Áfíríkà Nàìjíríà, gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn ìgbà yẹn báyìí, òkè ọ̀yà náà ti yàn wọ́n. Ṣùgbọ́n tá a bá fẹ́ wo bá àti ẹ̀fí bẹ́ẹ̀ láǹfààní láti wo iṣẹ́ táwọn tẹni àkọ́kọ́ ṣe, ṣùgbọ́n gbà tí El-Rufai tó wà ń bẹ̀ àti ti Wike, ó fẹ́ dàbí pé ó fẹ́ jọra wọn, ìwà wọn fẹ́ jọra wọn. Èèyàn kan níbi tá à ń pọ̀rọ̀ wọ́n ṣàṣọ pé lọ́nà oṣù tó kọjá yìí ni àwọn adarí ẹ̀ka ẹ̀kùn ìjọba, iléeṣẹ́ ìjọba tó yí wọ́n wà lábẹ́ àkóso Federal Capital Territory Authority, wọ́n jáwé gbélé ẹ̀ lé lọ́wọ́. Yàtọ̀ sí yẹn, nípa ọ̀rọ̀ ìbò tó ń bọ̀, ṣe pé tí ọ̀rọ̀ Àbújá yìí ó ṣẹlẹ̀ lóṣù tó kọjá, a máa tẹ̀síwájú fún yín lára nǹkan tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ìbò tó ń bọ̀ láwọn ìpínlẹ̀ mẹ́ta, ìyẹn ìbò ségesège ètò ń bọ̀ láwọn ìpínlẹ̀ mẹ́ta ní báyìí báyìí o. Ní ẹni tó jẹ́ adarí àwọn elétò ìbò, wọ́n ní pé ominú ń kọ àwọn lọ́rọ̀ ààbò Imo, Kogi àti Bayelsa, ààbò nípa ọ̀rọ̀ ìbò tó ń bọ̀, ipò ominú ń kọ àwọn. Èyí tán wàá sọ fún wa ní pé bóyá wọ́n á sún ọjọ́ ìbò síwájú àbọ̀ ní sùn, ìyẹn la lè sọ. Ṣùgbọ́n afẹ́fẹ́ lójú pé lórílẹ̀‐èdè Nàìjíríà kò sígbà tá a fẹ́ dìbò, ìbáàjẹ́ ìbò gbogbogbò ní kò sí ní ọ̀rọ̀ ààbò, wọ́n máa ń pariwo pé kọ́lọ̀ ń ṣàánú, kọ́lọ̀ ń ṣàánú. Àdè máa ń gbàládùra pé Ọlọ́run ní jẹ́ kán fi ẹ̀jẹ̀ ẹnikẹ́ni ṣe ètùtù. Ẹ̀jẹ̀ wọ kò sí ìbò, kò sí ipò, kò sí àyè tẹ́nikẹ́ni fẹ́ lọ tí ó yẹ kí ẹ̀jẹ̀ wa jẹ́ ètùtù fún láti débẹ̀. Ẹ jẹ́ kó ní kálukú fọ́mọ ẹ̀ létí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká bá ọmọ wa sọ̀rọ̀. Ẹ̀yin ọkọ náà sọ pé kí ni ìwà ọkọ ní bọ́yá ta ni ẹ èló lè ní dáná tó bá kẹ́ tí ìbá ṣe tó ń fóun lówó ẹni ó rò pé wọ́n fẹ́ ṣe kí ni ẹni tó wà láyé ni wọ́n ń pè ní dádì o. Ó wà láyé náà rí ẹ pé dádì, ẹ mú pẹ́ńsù wá, dádì ẹ kinní kan, dádì ẹ káàbọ̀. Tó o bá jáde láyé, ẹlòmíà ṣàyè ẹ, ẹlòmíà ṣe bàbá fọ́mọ ẹ. Ọlọ́run ní ṣe ọmọ wa ní ọmọ ọlọ́mọ. Ìyẹn tó bá tẹ̀ fẹ́, tó bá láàánú, òun ló máa rántí ọmọ ẹ.
Ìyàwó yẹn lèmi àgán fẹ́ yàwó yín, ìyẹn tó tí àwọn bá gbó tó bá fẹ́ fẹ́ lòmíì. Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin, ọjọ́ kẹta, ẹ̀sìn kan tẹ̀ sọ pé 40, lẹ́yìn 40 days, ìyàwó ẹlòmíì lè fẹ́ yàwó. Ẹ bá ṣẹlẹ̀ tẹ́lẹ̀, nǹkan tó fi tó wa létí nípa ìbò tó ń bọ̀ ni pé àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tá máa dìbò nínú oṣù kọkànlá yìí, pé ọ̀rọ̀ ààbò bẹ́ẹ̀ ó ń kọ àwọn lóminú gidigidi. Nígbà tá a fẹ́ di ti gbogbogbò náà, bákan náà ló ṣe rí. Nínú oṣù tó kọjá yìí náà ni ẹ dìde ẹ jókòó tó wáyé ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí bàbá wa Òkìkíọlá tó ti ní kí àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n parapọ̀ níbi ìṣísọ lójú àwọn iṣẹ́ àkànṣe tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ètò ṣe, tí ló jẹ́ nǹkan ìwúrí, tí gbogbo wọn wọṣọ, wọn gbé mọ́tò, wọn múrú kẹrẹ̀ lẹ́yìn bàbá Ọbásanjọ́ náà tán pè kó wá sí kinní lójú bá ní, "Ẹ sì jókòó, ẹ̀ ń wò mìíràn. Ṣèbí ńgbà tí mo jẹ́ ààrẹ, ẹ̀ǹkan bàbá ni mò ń ṣe fún yín, ẹ̀ǹkan bàbá lẹ́yìn náà ṣe fún mi. Ẹ wá dì í sìn, ẹ wá rí tó ń wọlé bọ̀, ẹ wá jókòó, ẹ dìde." Òun bá sì dìde lọ́wọ́ kan, ó yẹ jókòó, wọ́n sì jókòó padà. Ọ̀rọ̀ náà la pèpò la gbé pò yí ẹnu títí títí tí nínú oṣù tí ó kọjá. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyẹn tó ń pè ní the Pan Yorùbá Social Political Organization, àwọn Afẹ́nifẹ́re, wọ́n ní pé nínú oṣù náà pé bàbá wa Ọbásanjọ́ ẹni kó lọ tọrọ àforíjì lọ́dọ̀ àwọn ọba Òkè Ògùn pátápátá, lẹ́yìn tí ìṣẹ̀ náà ti ṣẹlẹ̀ níbi oṣù ọ̀sẹ̀ 2 àbí nǹkan sẹ́yìn, tọ́ni kò ní ọlọ́tọrọ àforíjì. Ẹni pé àwọn ẹgbẹ́ náà tún pè ìjọ náà pé adarí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà báyẹn, Bọ́lá Tinubu, pé kí ó gbìyànjú láti rí pé òun tú ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà síbi tí ó dára. Ara àwọn ìṣẹ̀lẹ̀ tó bá oṣù tó mú ní díẹ̀ la máa lè sọ, ìta bá lè sọ nínú ẹ̀, òun náà la máa sọ. Ẹ máa tún gbàgbé, nínú oṣù náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò pàtàkì kan, DSS, tí ọwọ́ ṣìnkún wọn tó bá arábìnrin kan tó jẹ́ pé òun gan ní kó mọ̀ fáwọn bandits, supplying arms to bandits. Ọwọ́ wọn tẹ̀ o. Department of State Security Service, okay, Department of State Services, Security Services, ó tẹ arábìnrin, wọ́n sì fà á lékene, wọ́n fà á gàjàgàjà wípé bọ́sílẹ̀ àgọ́dọ̀ kó wá lọ wí tẹnu ẹ̀, àwọn ìtókù kó tó máa fi tó wa ní etí. Arábìnrin ló ń kó ohun ìjà olóró fún àwọn bandits tí ó yẹ pé wọ́n ṣiṣẹ́ ní àwọn agbègbè láwọn ìpínlẹ̀, àwọn agbègbè tó fẹ̀gbẹ́kẹ̀, ìpínlẹ̀ tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ àwọn Kaduna, Niger àti àwọn agbègbè wọn. Arábìnrin náà ni wọ́n pè ní Rashidat Usman tí ọwọ́ tẹ̀, Rukayat Ladan. Wọ́n mú wọn ní agbègbè kan tí wọ́n pè ní Fadankashe ní Sanga Local Government Area ní gúúsù ti Kaduna. Kaduna tó yẹ pé ìfẹ̀míṣòfò ń gbóná yiriyiri ń bẹ̀, àṣẹni tó tún kó nǹkan tán fi ń ba tàwọn èèyàn jẹ́, àárín wọn bẹ̀ ló ń gbé. Ó dáa, ẹ jẹ́ kí n wá sí ìpínlẹ̀ Ondo, níbi tí ọwọ́ ọlọ́pàá wà, àwọn ọlọ́pàá Ondo State Police Command tí wọ́n ṣiṣẹ́ takuntakun, tí wọ́n sì rí dájú pé ọwọ́ àwọn tẹ àgbà àkíṣọ̀dọ̀làǹgbà, àgbàlagbà la máa pélé, middle age woman tí orúkọ ẹ̀ jẹ́ Tailolu Solomon, fún ẹ̀sùn ìṣekúpa ọkọ ní ọ̀nà tí kò dá. Wọ́n pa ọkọ wọn lọ́rọ̀ kan ṣá, ìyẹn Mr Felix Solomon. Ìṣẹ̀lẹ̀ yóò wáyé ní ibi àgbègbè àdágbé kan tó pè ní Government Reserved Area ní ìlú Ondo, tó sì jẹ́ pé kí ló fi pa ọkọ ẹ̀, bóyá àmọ́ nǹkan tó kọ ṣe, ṣùgbọ́n pẹ́sì odó, ọmọ odó òun ló là mọ́ ọkọ lórí, níbi tí ọ̀rọ̀ ti di pé à kí la fẹ́ ṣe sí i. Ọwọ́ ṣìkún òfin sábà arábìnrin wọn ti mú un. Lẹ́yàtọ̀ sí yẹn ni ọ̀rọ̀ ti gbèǹdéke yẹn náà láyé wà lẹ́nu ẹ̀ báyìí tán ní àwọn òṣìṣẹ́ wọn láwọn gùn lé ìyanṣẹ́lódì. Àwọn òṣìṣẹ́ National Deputy President, Trade Union Congress, Tommy Etim, ó sì ń fìdí ẹ̀ múlẹ̀ pé sẹ́ẹ̀.
Àwọn máa ṣe ìyanṣẹ́lódì ni àfi tíjọba àpapọ̀ tó bá dá sí nǹkan tí àwọn ń pè pé táwọn jẹ lẹ́nu ò tí ì kúnná o, pé àwọn tẹ̀síwájú ni, kò sí nǹkan tẹnì kankan lè ṣe. Ó dáa, bí kú ló lókun ni, bí pàkúté ni, tó bá fi di ọ̀la sọ̀túnla àárẹ̀ eléyìí ṣe ní gbèdéke, kò ṣe gbèdéke tó kò ṣe bẹ́ẹ̀. Ẹ̀mí ń sọ fún mi pé àní ò ní wáyé, gbèdéke yìí ò ní wáyé. Yàtọ̀ síyẹn, ní ìpínlẹ̀ Ebonyi àti Abia, wọ́n fi tó wa létí pé ṣé ní owó oúnjẹ, iye tó ń ta oúnjẹ lọ́jà, ó fò lálálá ní o, òkè báyìí òun ló wà, tó fi di pé ṣe ní kálukú kan ń yọ oúnjẹ, wọ́n ń ṣe oúnjẹ jẹ. Ṣé ibẹ̀ nìkan ló wà ní Abia àti Ebonyi nìkan ló ń jẹ tiwọn? Ẹ fìyẹn lẹ́kọ́ là kúrò lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ojúṣe wa, ohun tó ṣẹlẹ̀ àní ká fi tó ara wa létí. National Bureau of Statistics náà fi tó wa létí, àwọn náà gbé fún aráàlú létí. Ṣùgbọ́n àrètí pé tó bá máa fi di ìdajì oṣù yìí, ẹ rí i pé oúnjẹ máa pọ̀ débi pé kékeré ni tó ṣẹlẹ̀ ní Samaria. Torí Ọlọ́run mi sọ fún mi pé òun á ṣí fèrèsé ọ̀run, òun á ṣí géètì ọ̀run, òun á ṣí ẹnu ọ̀nà ọ̀run, oúnjẹ á sì ya wọlé. Bóúnjẹ ṣe ń ya wọlé náà ni owó máa ya wọlé, tó sì jẹ́ pé kò ní sí wàhálà láàárín wa mọ́. Yàtọ̀ síyẹn o, PDP yà ń pé wọ́n já ẹni tó ti di tó ti ṣèbúra fún gẹ́gẹ́ bí gómìnà àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan àti àwọn ilégbèmọ̀ aṣòfin míì, ẹni pé wọ́n kọ́ ni ìjókòó yóò tọ́ sí ẹ, ẹni báyìí ló tọ́ sí ẹ. Lọ́lọ́kan òjọ̀kan òun ló jáde, ẹni PDP ó gba ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ nípa ìjáde sí ìbò tó jáde pé ipò nǹkan ni ó wọlé ní ìpínlẹ̀ Ebonyi nìyẹn ló ti wáyé. Kì í ṣe Ebonyi nìkan, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan náà wà bẹ́ẹ̀. Àti ẹ bá gbàgbé aṣọ nípa ti ìpínlẹ̀ Kogi, ẹni tó lọ ṣojú ẹgbẹ́ òṣèlú APC ní ìjọ ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ tán ló ń kọ́ ni kádàrá ṣe lóore o, ìpè kó kúrò ńbẹ̀ fún ẹni tó wà ńbẹ̀. A ti sọ eléyìí náà ṣáájú tẹ́lẹ̀, ṣùgbọ́n bóyá ẹ jẹ́ kí n wò ná. Inú tó kọjá náà ni àwọn NS, Nigeria Labour Congress àti Trade Union Congress ni wọ́n kéde pé bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta gbàtàkọ́ bẹ̀rẹ̀ oṣù tó kọjá, wọ́n kọ́kọ́ ṣe ní ìkìlọ̀, ṣé ó ti yé ń padà wọ́n ṣe kinní kan iná náà wá kéde tó yẹ pé ìjọba ń pè wọ́n fàkẹ́kọ̀ọ́ wọn dájọba lóhùn mọ́ fún ìpàdé. Tí ìjọba yìí sọ pé gbóńtẹ́ bèrè láti dá yín lóhùn fún ẹ kinní kankan kan, ṣé àpọ́n ta ní kókó méjì, wọ́n ní pé ìjọba ò tọ́jú àwọn òṣìṣẹ́, owó oṣù àwọn wọn kan ó kéré jù, minimum wage yẹn pé ó kéré, pé wọ́n san ó sì tún ti kéré jù, pé kán tún ṣe, nítorí gbogbo nǹkan ló ti gbẹnu sókè lálálá. Ọjà tó lówó ń lọ náà ni mẹ̀kúnnù ń lọ, etí dókítà ń lọ. Gẹ́gẹ́ bí àlejò mi lọ́sẹ̀ tó kọjá tó ní àwọn ọlọ́pàá hospital tó ń lọ ní àwọn arú àwa yìí náà ń lọ, inú ẹ̀lẹ́yìn náà ń lọ, pé kò sí yàtọ̀ pẹ̀yẹ́pọ́n ní military hospital, ní police hospital, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn tún gba ti aládàáni tí wọ́n lọ, nítorí general hospital tíjọba dálẹ̀ gan. Á ti gbìyànjú láti wo àwọn kankan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ nípa ti road crashes, ìjàmbá ojú pópó, kí ọkọ̀ mọ̀ dànù lọ́tùn lósì. Lọ́sẹ̀ tó kọjá náà ni wọ́n fi tó wa létí àwọn ẹ̀ṣọ́ aláàbò, wọ́n ní pé Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ láti déwọ́ àwọn ìjàmbá ojú pópó Èkó nígbà tí wọ́n gbé gbèdéke lé láàrin January sí February, oṣù kìíní sí oṣù kẹfà títí ọdún 2023 àti ọdún 2022. Inú oṣù tó kọjú, oṣù kẹsàn-án, òun náà ni wọ́n fi tó wa létí pé Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ nípa àwọn ìgbésẹ̀ tí àwọn ń gbé. Ọlọ́run sì jẹ́ pé Ọlọ́run sì wọ́n kún àwọn nípa sí i pẹ̀lú ọgbọ́n àti òye tó fáwọn, pẹ̀lú ọgbọ́n àtinúdá tí Ọlọ́run fáwọn, táwọn fi ń di pé àwọn ń ṣe ètò náà ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Ó dáa o, ká wá wo eléyìí o. Wọ́n ní pé ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ní òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn, ó jẹ́ tragedy, nǹkan tó burú gan. Mo kàn ní fẹlẹ́ kún ni, nítorí pé èèyàn kan ó pàdánù ẹ̀mí ẹ̀, tí àwọn 14 mìíràn tó jẹ́ pé wọ́n fara pa yánnayànna ní Nípele nípele, kì í ṣe bákan náà ni ọmọ ṣe ṣorí nípa ìfarapa wọn bẹ̀. Wọ́n ní pé ìjàmbá ọkọ̀ yìí, ọkọ̀ tí ọkọ̀ àjàgbé lórí afárá tó gùn, ibo nìyẹn ti wà náà, Long Bridge tá máa ká tó wọ Èkó tó gùn yẹn, pé ibẹ̀ ló ti ṣẹlẹ̀, tó sì jẹ́ pé ó dá ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ dúró lọ́jọ́ tá à ń wí pé ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé tó ń lọ bí iṣẹ́ ọkàn déédéé kan ni, ẹlòmíì ò tiẹ̀ mọ̀. Ẹ mọ̀ pé òpópónà márosẹ̀ Èkó síbàdàn, ọ̀nà kan náà ló wọlé bí ìfun ejò ni, kò sọ́nà Àbújá lọ́rùn ọ̀pẹ fún wọn. Àtàwọn tó ń jáde, àtàwọn tó ń wọlé jìnnà há sí ojú ọ̀nà yìí lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ inú oṣù tó kọjá náà ni. Ọkọ̀ tó sì jẹ́ pọ́n kọlura wọn náà ni Volkswagen minibus àti kíni náà, Toyota Camry ní ọ̀rẹ́, gẹ́gẹ́ bí ìròyìn tí ẹni tó ṣojú mi kòró, eyewitness, tó fi tó àwọn èèyàn létí. Àwọn díẹ̀ nínú ẹ̀ ń pọ̀, àgbọn àkókò bámidọ́rẹ̀ bá ní wọ́n sọ sọ́rọ̀ ẹ̀ kó yá pọ̀ ṣá lákòjọ kan, ṣùgbọ́n ẹ máa fi ojú sọ́nà, ẹ fetí sọ́nà, ẹ fi ọkàn sọ́nà, ẹ máa fọkàn bá a lọ lórí ètò Ká Sálàyé. Lára nǹkan tá a sọ yìí, bó bá ṣe ń lọ, bó bá ṣe ń jẹ́, àtàwọn mìíràn tó bá tún ń ṣẹlẹ̀, a máa fi tó ẹ̀yin ará lé létí lórí ètò Ká Sálàyé. Ẹ̀ a ní pé bọ́mọdé bá wo wájú, bó bá ṣubú àwò wájú, bá wà wojú, bó bá ṣubú àbójú wẹ̀yìn. Àwa ọmọdé ni wá lórí ètò Ká Sálàyé. Wájú tó dára tó rẹwà òun ni gbogbo wa wò, òun là ń wò, lẹ́yìn náà sì ń bá mi wò. Tọ́jọ́ náà bá fẹ́ ká máa wo ẹ̀yìn ni, ó ṣeé ṣe kó fojú méjì sẹ́yìn bó ṣe fi méjì síwájú. Lórí ètò Ká Sálàyé lónìí, ọmọ yín náà ni mo fẹ́ fi léyìí ṣe lọ. Ọlọ́run Elédùmarè, ọ̀sẹ̀ yìí á san mí, á san yín, á san gbogbo wa, á ní rí wàhálà, á ní bọ́ sínú ewu. Ohun tá à ń jẹ là ń wá kiri, á ní pàdé ohun tó máa jẹ wá. Títí ọjọ́ mìíràn tẹ́ máa bá mi pàdé, ire àti ayọ̀ tí ojú owó ń rí, òun náà lójú èmi pẹ̀lú yín máa rí. Pẹ̀kín rẹ̀ kí la máa fẹ̀rín pàdé ara wa pẹ̀lú ẹni tájọ́ iṣẹ́ papọ̀ nílé àgọ́dọ̀ tọ́míwá òṣè púpọ̀, òkú gbogbo ìgbà, òkú ìṣe. Ọlọ́run Elédùmarè á máa fún wa ṣe lórí ètò àti gbẹ̀yìn ara lé. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.